Nàìjíríà yẹn. Tí Fúlàní bá máa kú, ẹni tó bá máa kú ló máa kú, ẹni máa kú á kú, ẹni máa yè á yè. Gbogbo àwọn ìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú nínú Europe lágbàáyé, even láfíríkà bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí population ìlú mi kò wọ 500,000 population. Ìlú mi ò wọ 1 million, wọn ò wọ 1 million. Àwa lẹ Yorùbá adẹ̀lé ní 80, 70 million. Kí ló dé tá lè dá dúró? Kí ló dé tá lè dá dúró? Nàìjíríà yẹn, ìfàsẹ́yìn ló jẹ́ fún wa. Ìfàsẹ́yìn Nàìjíríà jẹ́ fún ọmọ ilẹ̀ Yorùbá. Tá a bá kúrò ní Nàìjíríà, gbogbo inú ìlà ìlódò làwọn máa wà. Kò sí nǹkan. The best solution ní ká kúrò nínú Nàìjíríà.
Ó dà.
Ẹ ṣé gidi gan mà, ẹ máa bẹ́ tó bọ̀.
À ń bà bọ̀. Olúbàjò, ẹ bá wa gbóhùn sókè sà. Ah, èyí kọ́ ló kàn. Richard, ẹ bá wa gbóhùn sókè sà. Richard, ẹ bá wa gbóhùn sókè torí Ọlọ́run. Richard, ṣe wà ń bẹ̀?
Bóyá wọ́n ti sá lọ nìyẹn.
A máa
Last president Nàìjíríà tí
Àwọn ní last president Nàìjíríà. Ohun tó ń rí nínú Old Ọ̀yọ́ Park yìí, ẹ̀yin èèyàn mi, bá mi sọ bí wọn ò ṣe ní jíjọ́ kan tó wọ́n pa everybody down, because àṣírí ti tú síta sìn, kò bò mọ́ báyìí nísìn, and they can strike at any time.
Hello?
Hello sir, ẹ ṣeun o.
Ẹ kú ètò mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Hello.
Hello, à ń dá yín lóhùn o.
Mi ẹ kálẹ́ ètò àkó àtàrọ̀. Alàgbà ọmọ alẹ́ ti jẹ lálẹ́ yìí.
Ó lẹ́tìkẹ́, ó ti dójú ẹ̀ ń sẹ́yìn.
Wọ́n ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé yóò sí lẹ́yìn alábòsí. Láti ìgbà ìgàngàn, èmi ti mọ̀ pé máa yé ṣe wọ́n pa àwọn èèyàn wá ni mo jẹ̀bi. Èmi ló yẹ kí n ṣe kí ni ná, èyí tó yẹ kí n ṣe àti gbà wọ́n. Ní Mákindé ní gàngàn tí wọ́n pa àwọn èèyàn àbí tí wọ́n ní kó lóye sọ fún òun fẹ́lẹ́ tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ àti gba wọn etí ètí máa yìí. Ẹ tún wá mọ strategy tó tún wá lò nígbà tó rí i pé gbàrà tí wọ́n yan Aláàfin, Aláàfin ti yan àwọn security kan sọ̀yọ́ tó yẹ pé àwọn kìíní ẹ mọ gbogbo tí ẹ má jẹ́ káwọn kìíní kí wọ́n máa wọlé láti Kwara, ẹ má jẹ́ kí wọ́n máa wọlé. Wọ́n á rí i pé bí àwọn pípì ṣe ń wọlé, wọ́n mú wọn, wọ́n mú wọn lọ́yọ̀ọ́, wọ́n mú wọn lọ́yọ̀ọ́. Inú mú strategy àti gba chairman àwọn lọ́balọ́ba kúrò lọ́wọ́ Aláàfin. Ara strategy òṣèlú tó lónìí ẹ o ni wọ́n lò ó, torí wọ́n mọ̀ pé ìgbésẹ̀ tí Aláàfin gbé yìí ó ń dí àwọn lọ́wọ́.
Bàbá Ṣèyí Mákindé àti Aláàfin ògiri, Ṣèyí Mákindé àti Olúbàdàn ògiri, kí ló dé?
Kí ni ò ní dé? Ibi strategy òṣèlú ni wọ́n mọ̀ wọ́n rí Aláàfin tó dìdí lọ bá bàbá Alábùjá pé ṣé àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation ni wọ́n fẹ́.
Aláàfin èwo? Ṣaláàfin Aláàfin ọyìn Ọwọ́ Adé àbí Aláàfin Adéyẹmí? Ọwọ́ Adé náà support Yorùbá Nation.
Ọwọ́ Aláàfin Ọwọ́ Adé. Ṣé èèyàn gbọ́ngbà tí Aláàfin lọ sí ọ̀dọ̀ bàbá Alábùjá lálàkọ́kọ́ gbàrà tí wọ́n kọ́ lọ kí bàbá Alábùjá ìyẹn ò kí ni wọ́n bàbá sọ, kí ni Aláàfin sọ? Ẹ lọ tún fídíò náà wò dáadáa. Gbogbo nǹkan ẹlẹ́wù tí wọ́n bá ń ṣèkán mọ́ ẹ mọ́ ọwọ́ Aláàfin sẹ́yìn torí Yorùbá ní Aláàfin dákọ ní atọ́wọ́kì lọ́jọ́ kìíní àná ni. Ibẹ̀ kọ̀ mọ́ wọn lọ. Tó bá yẹ pé àwọn ọmọ títí ẹ̀ ni wọ́n ń bẹ́ nínú igbó báwọn, tó bá yẹ pé bíamọ òun náà sì bímọ, ìyàwó rẹ̀ sì ṣàbíamọ, tó bá yẹ pé wọ́n ṣàbíamọ àwọn méjèèjì, tó bá yẹ pé ọmọ ní bẹ́nu bó ṣe gbé òun níwájú òun sì jáde.
Ó bímọ.
Èyí ò lọ báwọn. Ṣé ẹ rí àwọn pípù yìí tá à ń sọ láwọn Haúsá yìí, díẹ̀ ní àṣẹ̀ṣẹ̀ lẹ́yìn. Ọmọ pé tá a bá ń sọ̀rọ̀ pé báyìí ni wọ́n ṣe rí, àwọn èèyàn ọmọ sọ fún àwọn ilé pé ah, wọ́n sì wá dáa, wọ́n sì wá dáa. Àwọn tá à ń bá wọn gbé, tá a dàgbà sínú wọn, àwọn mọ̀ wá wọn. Tẹ́ ẹ máa sọ pé ipò àti bí èmi náà mo dìbò mú ní sùn bí mo ti kọlà yìí, mo dìbò mú ní school. There was a time that, is it not last year, tí lecturer kan sọ fún mi pé ní àwọn ọmọ kíláàsì mi wípé tí wọn ò ní kọ text, pé èmi nìkan àwọn méjì tá a wà níta lágbára nínú bẹ́ẹ̀ la gbọ́dọ̀ kọ text ẹ̀ torí òun pè wọ́n.
Bàbá wa Voice network yẹn ó ń break bákan bákan.
Mo jáde ní.
Olúbàjò, bá wa gbóhùn sókè. Bàbá wa, network yẹn ń break bákan bákan. Olúbàjò, bá wa gbóhùn sókè sà.
Hello, aunty.
Ẹ káàbọ̀ sà. Ẹ jọ tó lọ́lọ́ Báwo ni wọ́n ṣe ní wipe ilẹ̀ Yorùbá kúrò lórí surface planet Earth báyìí?
Ẹ kú jọ́ mẹ́ta. First thing tí màá kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, I've been watching you for so long, for your consistency and everything. Ẹ ṣé gan-an, you owe me a lot. One of these days àmàlera, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gidigidi gangan gan, mo serious.
Ẹ̀yin tẹ́ bá ti ń wọ sórí TikTok, ẹ máa mute kí á lè máa gbọ́ra wáyé lẹ́yìn.
Tí
Nǹkan tí màá kọ́kọ́ sọ fún yín ni pé ṣẹ́rí, ilẹ̀ Yorùbá máa lọ, kò sí bá a ṣe ní lọ.
Agbára Ọlọ́run.
Ibi tó ti bẹ̀rẹ̀ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ state kíní regional Police, àbí wọ́n ti bẹ̀rẹ̀ state police.
police.
State police tó bá ti kù, kí wọ́n gbé sí local government, kó máa lọ sọ́dọ̀ local government. The next thing, ká padà sí regional. Ṣẹgbọ́n, díẹ̀díẹ̀ a máa já, because Tinubu has tried his best. Mi ní parọ́ fún yín, it is not easy. Then coming to Ṣèyí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo area abẹ yẹn, kí ni burúkú yìí ti ń ṣẹlẹ̀ lọ for so long, because there are minerals táwọn ọmọ táwọn Nàìjíríà gangan ò mọ̀, tàbáwọn tó dalẹ̀, àwọn tó dalẹ̀ Nàìjíríà tí wọ́n lọ ń mú ní gbogbo àwọn area yẹn. Mo ti rántí pé ní ọjọ́ two thousand and two, year 2005, wọn ọjọ́ ni àwọn Senegalese, àwọn gbogbo Gambia, wọ́n máa converge ní ọjọ́ yẹn, wọ́n máa mú àwọn mineral yẹn, solid mineral yẹn, àwọn òkè òkúta yẹn, wọ́n mú wọn lọ. Ṣóye yín? Mo gbọ́ báwo ò mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń wá. But now there is a lithium two company, lithium company, iye tó ń make over 20 million, over $40 million, $40 million per day, individual. Yes, per day. Ẹ lọ confirm. Wọ́n ń jí àwọn kinní yẹn.
Mo ti
Wọ́n máa gbé wọn, wọ́n máa lọ jí àwọn kinní yẹn. Lithium ni wọ́n fi ń ṣe ní Tesla ń lò fún battery wọn. Lithium ni àwọn Chinese ń lò. Torí ẹ̀ lẹ́ máa rá àwọn Chinese tó ń wọ igbó Nàìjíríà kiri. They are individuals. Ṣé ní gbogbo àwọn tó wá yẹn, some of them are mercenaries tó ń mine, tó wà ní tí wọ́n wà ní tí wọ́n wà tí wọ́n man ibi tí wọ́n ti ń mine àwọn kinní yẹn, tí wọ́n ń lò wọ́n. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn òògùn àtọ̀ ṣe bí ọ̀dẹ̀.
Bàbá mi, ẹni sùn, ẹ jẹ́ jẹ́ wà lórí YouTube, ṣóhun wọn clear o?
Yes, ma'am.
Tó bá ti ń sọ̀rọ̀ lórí TikTok, tẹ́ bá ti gbé, máa jẹ́ ká mọ̀ ní comment section o, because mi mọ̀ nǹkan tó ṣe sí page mi o. Ẹ máa bá gbóhùn sókè, máa wo comment. Ṣóhun wọn clear lórí TikTok?
Ṣe kò
Ẹ ń gbọ́ yín sà.
Ok, kò sí ilẹ̀ Yorùbá tí ẹnìkan máa wọ̀ tí kò ní sí ẹni tó ti dalẹ̀ ẹbẹ̀ yẹn. Mi ní parọ́ fún yín, ẹnìkan ti wà kí wọ́n tó wọ Ìbàdàn pé wọ́n wá gbé wọn. Mo ní bí wọ́n máa wọ ibo and ẹ̀dẹ̀ jẹ́ ń sọ fún yín, kò ń ṣe Haúsá nìkan tẹ̀lé ń ṣe kò ń ṣe Haúsá nìkan tàbí Fúlàní nìkan lọ́tà wa. Àwọn kan fẹ́ jẹ́ kí ogun kó wá jẹ àwọn tó Ìbò gan, wọn ò fẹ́ wọn, inú wọn ò dá, torí àwa ọ̀dọ̀ wa ló wà mọ́ wà peaceful jù, whether you like it or not. Tí Ìbò bá dé, kò ní lọ sí ìlú ẹ̀, Èkó ló máa dé, tàbí kó dó sí Ìbàdàn, tàbí kó dó sí West. So why are we not, why tá a fi appreciate ọ̀dọ̀ wa? So kí ogun tó jà wá, ẹnìkan ti dalẹ̀ wa ni. Mi ní parọ́ fún yẹn, ara wa náà dẹ̀ ló máa dalẹ̀. Nobody will come to your place. Kò sí bó ṣe lè lágbára tó, tá ló ń fẹ́ wá jẹ́ ẹ̀ lógun? Ẹnìkan ti dalẹ̀ wa. So Yorùbá gbọ́dọ̀ wo, a gbọ́dọ̀ wo ara wa. Màá dẹ̀ dúpẹ́ fún Chief Sunday Igboho. He is really, really, really trying. The state governor, all the governors, mi ní parọ́, ká má tọ́ra wa, all the governors ní ilẹ̀ Yorùbá, man tó kú yìí, man Ondo tó kú yìí, òun ló dùn mí.
Àdìsá òòṣà.
Gbogbo governor Ondo, gbogbo governor West, they supposed to contribute all the resources that they need to monitor the West. They need that thing. Akọ̀ntara wa ni. They should contribute. Allocation gbọ́dọ̀ lọ, mọ́tò gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn. Ṣó yé yín? We don't need to, we need to protect ourselves. We don't need anybody. Ṣó yé yín? Nǹkan tó yẹ kí gbogbo àwọn gómìnà ṣe nìyẹn. Coming to Ṣèyí Mákindé, ọ̀dàlẹ̀ ni, ẹ filẹ̀, ó máa jẹyẹ, ó tiẹ̀ ti jẹyẹ, because ó lè dalẹ̀ èèyàn. Báwo ni ó ṣe máa nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn tó fa ọmọ ọlọ́mọ sílẹ̀? Báwo ni ó ṣe máa wọ ìlú ẹ without information? Ìgbà tí Fáṣọlá wà níbẹ̀, mo mọ nǹkan tí Fáṣọlá ṣe lẹ́kọ̀ọ́. Gbogbo bí gbogbo Marine Bridge, Marine Bridge, tẹ́ bá ti sí Marine Bridge, ẹ máa rí pé bẹ́ẹ̀ làwọn Haúsá máa ń kù sí. Haúsá máa wá sẹ́kọ̀ọ́, millions, millionaire ni wọ́n. Abẹ́ bridge wọn máa gbé. Ìjọ kan òru ìjọ kan ni wọ́n clear bẹ̀ yẹn. Ó ní reason tó ń fi clear gbogbo bẹ̀ yẹn, because there is intelligence, there's something is going on around that place, and they came overnight and get rid of them. So Ṣèyí Mákindé tó ń gbowó, tó wà ní tó ọmọ Yorùbá.
Wọ́n lóhùn yẹn ò clear. Problem ta ní problem ta máa ẹ ní nọ́mbà mi lọ́wọ́ ní ṣebí ẹ ṣáà sí Nàìjíríà.
Mi sí Nàìjíríà.
Ẹ ní nọ́mbà mi, +1 seven.
Màá get nọ́mbà yìí, màá wá nọ́mbà yìí, mi ní nọ́mbà yìí, màá yẹ kọ́ sílẹ̀.
So +17, because information tẹ̀ ń fún wa yóò pé information ó wà fatal, àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́.
Ẹ fún mi mà, ẹ fún mi mà.
Ó yá, 718.
718.
50.
50.
20.
20.
573. WhatsApp
573. Yà, máa get information, yes ma.
Just call me, sir. Ẹ pè mí ní WhatsApp nísìn.
Màá pè yín, ṣe gbọ́.
Ẹ̀hẹ́, àwọn èèyàn like ọ̀rọ̀ tẹ́ ń sọ, but wọ́n ní kò clear lórí YouTube. Àmọ́ kó tá a ṣe.
Àmọ́ tá a ṣe lórí YouTube. Lábẹ́rẹ́ káwọn yẹn bá wa power tap, wọn ò ní power tap. Ẹ̀rí yẹn tá gbé wọlé, ẹ̀rí yẹn tó kù àti ń gbà yẹn wọlé náà ń drop wọn. Gbogbo page mi náà ṣáà report gbogbo page mi, kò dẹ̀ sí wàhálà.
Ẹ ó láwọn tó ń ṣe, ẹ má wọrí wọn.
Ẹ bá wa gbóhùn sókè sà lórí fóònù.
Yes ma'am. So torí ẹ ní nǹkan tí.
No, ẹ̀yin ẹ̀kọ́ wá lórí fóònù ni bàbá wa tó wà lórí TikTok yẹn, gbóhùn sókè lórí fóònù, fóònù yẹn máa clear. Ẹ bá ẹ ṣeun sà. Ẹ send mi ní hi nísìn sà.
Bọ̀bọ̀ aláṣọ funfun yẹn, ìyẹn ti lò gbẹ kọjá.
Ẹ fi bàbá aláṣọ funfun kalẹ̀. Case stand treat lálẹ́ yìí ni pé ohun tí wọ́n get nínú kí ṣé àní ẹ fi bàbá aláṣọ funfun kalẹ̀, ẹ fi òun kalẹ̀.
Ṣé wá di Ọ̀yọ́ National Park bẹ́ẹ̀ ń sọ pa ẹ̀ àti àwọn ọmọ tí wọ́n jí gbé? Ṣe rí Ọ̀yọ́ National Park, tí àwa tá a jẹ́ youth bá bọ́ síta nípa ewu ìṣẹ̀lẹ̀ o, pé wọ́n lè gbalẹ̀ Yorùbá kankan yẹn, irọ́ ló wà ń bẹ̀ o. Wọ́n gbalẹ̀ Yorùbá neat because they have weapon, wọ́n ní irinṣẹ́ gidi. Wọ́n ní irinṣẹ́ gidi. Ṣe rí níbi táwa ti ń sọ pé ká pín ká pín, a sì tó ń láwọn olórí burúkú náà, àwọn Fúlàní kan, àwọn Fúlàní eléyìí àtijọ́ ń gbé tipẹ́tipẹ́, èèyàn dáadáa dáadáa ni wọ́n. Yorùbá náà ní sọ yẹn o, Yorùbá ní sọ yẹn o. Ṣé wàá rí gbọ̀dá Ṣèyí Mákindé àánú àwọn tó kó lọ yẹn tí a he left with 8 months now. He have only 8 months now ló máa lórí àga yẹn. Tí a bá dára mọ́rọ̀ tó wà lẹ́yìn, ẹ má yẹ kí n tàn yín, ọ̀rọ̀ àdúrà kọ́ o, àníírí àwọn ọmọ yẹn o. That is bitter truth, because oṣù 2 ti lọ báyìí sí, tí a bá múra sọ́dọ̀ yẹn, àníírí àwọn ọmọ yẹn, á dàbí àwọn tó bọ̀ gẹ̀ẹ́ ni. Ẹ wá Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ti ṣòfò, àwọn ọmọ ẹ ti ṣòfò, ìyàwó ẹ ti ṣòfò, àwọn ẹbí ẹ ti ṣòfò, tí ò sí dáṣí màdínú ẹ, wọ́n ti ṣòfò. Ìdí ni pé ṣe rí ìgbà tí Ṣèyí Mákindé ti ń kọ́ bọ̀ àwọn tó ti ń kọ́ bọ̀ àwọn lọ́balọ́ba lọ́yọ̀ọ́ State yẹn, tó ti ń tọ́ bọ̀ ibi tó ti ń ṣòfò, tó ti ń ṣòfò dẹ́dẹ́ nìyẹn. Tí mo ń sọ fún yín pé bá ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó sọ gbà pé Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn, that is the truth.
Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn.
Bẹ́ẹ̀ni, that is the truth.
Kí ló gbé mi?
The same Ṣèyí Mákindé yìí tí mo ń bá sọ̀rọ̀ yìí, látìgbà tí argument òun àtàláàfin ti bẹ̀rẹ̀ di sí, Aláàfin gbọ́sẹ̀ lọ Ṣèyí Mákindé o.
What? Kò fọláàfin salary?
You had me quite right, you had me well. Tí mo ń bá sọ̀rọ̀ yìí sí, látìgbà tí argument yẹn ti bẹ̀rẹ̀, Aláàfin ò gbọ́sẹ̀ lọ Ṣèyí Mákindé o.
Why? Ṣé Aláàfin ni ò gba salary nàbọ̀ ni ò fún Aláàfin ní salary?
Ṣèyí Mákindé ò fún Aláàfin ní salary látìgbà tí issue yẹn ti bẹ̀rẹ̀.
Ah, wọ́n fẹ́ ṣe bí ọba Jẹ́bà tí àwọn Kwara ò fún ní.
Ẹ ṣeun, ó fẹ́ ṣe bí ọba Kwara yẹn.
Ah.
Ṣèyí Mákindé ò fún Aláàfin ní salary di sí méjì mo bá ń sọ̀rọ̀ yìí, ọmọ inú ilé mi o, èmi ọmọ náà gbà ní mi o, ọmọ tí mo sọ. So Ṣèyí Mákindé ti ṣòfò, ìyàwó ẹ̀ ti ṣòfò, ọmọ ẹ̀ ti ṣòfò, òfò náà bá kó lórí ṣíà. O ò lè nárù kábẹ̀ yẹn sórí àwọn àga yẹn, sórí àwọn àpèrè yẹn, kó ló kó níwà sí aláyọ̀, o ò lè sí aláyọ̀, kò possible.
Ah.
Ẹ ìjọba wuyì, ẹ lọ sí fáńdì nìkan tó ń sọ fún yẹn, ẹ lọ wádìí ẹ.
Ẹ̀yin èèyàn mi, sọ̀rọ̀ yóò shock, ó shock èmi ni o. Ẹ̀yin tẹ́ wà, sọ̀rọ̀ yìí shock yín àbí ò shock yín? Ṣèyí Mákindé ò fàlàfin ní salary.
Ẹ lọ wádìí ẹ, kò fún Aláàfin salary o, bí mo bá sọ̀rọ̀ yìí sí.
Ah, eléyìí.
So àwọn ọ̀rọ̀ mi ń lọ ní abẹ́lẹ̀ tó pé kò dé ta.
Bẹ́ẹ̀ bàbá wa, kí ló lè fà á tí Ṣèyí Mákindé fi fàlàfin ní salary? As in
Ṣèyí Mákindé is a wicked guy. Green snake under the green grass ni. Ṣẹlẹ̀ àwọn tó máa ń dákẹ́ yẹn, ìkà ni wọ́n o. Àwọn tó máa ń dákẹ́, ṣẹlẹ̀ àwọn tá a ní inú fùfú yìí, tá a máa ń bínú tiwa dáa, tá a bá ti bínú tiwa, Ó ti tán nìyẹn.
Ó ti tán.
Ṣẹlẹ̀ àwọn tó máa ń dákẹ́ yẹn, tó a bá wicked ayé ni wọ́n o. Ìkà ayé ayé ní Ṣèyí Mákindé tẹ̀wọ́ yẹn o. Ṣèyí Mákindé ò lè sọ pé òun mú pa àwọn ọmọ. Ṣèyí Mákindé kó àwọn ọmọ wálẹ̀ kó tó lọ. Mọ́fẹ́ àwọn ọmọ wa ti tutù.
Eléyìí shock mi.
Àwọn ìṣòfò náà, mọ́fẹ́ àwọn ọmọ wa ti tutù. Ṣèyí Mákindé kò lè lọ́wọ́ mọ́ ń pa àwọn tó kù yẹn o.
Nígbà tí president àwọn wa bá nìbàdàn ń sọ pé òun lè fẹ́ òun ta wáyé tó wọnú gbó lọ kó fẹ́ mẹ́ta. Don't deceive us, má deceive wa mọ́. Wọ́n ń gbó lọ ní ká pa síbẹ̀ káwọn pé òfin lè fáwọn ọmọ ẹni. Ó sì yẹn ó wá sọ pé lè fẹ́ mẹ́ta. Ṣé wàá rí ibi tí wọ́n ti gbalẹ̀ ìbọn máa lọ́wọ́ lélẹ́yìí o? Ṣé rí àwọn ọ̀dọ́ tó bí kórè àwọn yìí yẹn nígbà tí federal government wá sí Ìbàdàn, tẹ́yìn kan jáde tẹ́lẹ̀ àtàkẹ́.
Tẹ́lẹ̀ bá jà.
Wọ́n lò yín, wọ́n ń lo àwọn yẹn.
Ibi tá a já sí gan, ibi tá a já sí gan òye mi pé Ṣèyí Mákindé ò fọláàfin ní salary.
Kò lè yá anybody.
Ó ya èmi lẹ́nu o.
Ìjọba wì ẹ pété bọ̀ wá.
À ń bà bọ̀.
Ẹ ṣeun.
Màá mi pé mo ṣe findings lórí ká béèrè Ṣèyí Mákindé ò fọláàfin ní salary, as in for what, why? Kí lọ́láàfin ṣe? Ẹ bá wa gbósùn bàbá wa, ẹ máa bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní. Ẹ ṣeun gan sà.
Hello, aunty.
Hello sir.
Hello, ma.
Hello.
Hello, ma. Hello.
À ń gbọ́ yẹ, bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ mi mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bá a máa fún any time.
So nǹkan tí mò ń sọ ni pé ṣe rí àwọn tó ń wá sí ibẹ̀ yẹn, not only around our people, even in north, they hire mercenary to monitor and to man those mining area, ibi tí wọ́n ti ń mine àwọn kìíní illegal mining, tí wọ́n ti ń mine àwọn resources ní Nàìjíríà pẹ̀lú ìbọn. Kò dẹ̀ ń ṣojú lásán. Wọ́n pọ̀ káàkiri. There are pockets of mine, illegal mining going on around Nigeria, around the west, around ọ̀dọ̀ wa gangan. Àwọn Fúlàní tó wà yẹn, they are not just Fúlàní. They are mercenaries from Chad.
Who are they?
They are well armed. They are trained people. Most of them don't even stay in Nigeria. But some of them collaborate with some Nigerians tí wọ́n benefit nínú gbogbo àwọn kìíní yẹn. They don't just come. They don't just come to your area. Somebody is working with them.
Yes, Buba.
They are
Buba Baraje said it. Báwọn làwọn kó wọn wọlé láti.
Wọ́n ń pera wọn. So we kéèyàn tó lè jà, ẹ gbọ́dọ̀ understand nǹkan kan tó ń ṣẹlẹ̀ so that kò ní dàbí pa máa lu wọ́n máa kọlu ẹni tí ò ṣẹ̀. But àwọn kan wà Nàìjíríà, àwọn alágbára kan wà Nàìjíríà pé wọ́n benefit nínú àwọn kìnìyẹn. Nǹkan tí mo kọ́ sọ nípa lithium, Nigeria, two companies have been established. Government wọ́n dẹ̀ make owó over $40 million per day from lithium, not petroleum, from lithium. Those two companies are in Nigeria. They are and they are doing fine now. So àwọn kan ti ń jẹ nídìí kìíní yẹn tẹ́lẹ̀, so they have every right to attack. Wọ́n attack the government. Gbogbo ń ṣe tó ń gba nǹkan lọ́wọ́ wọn, ó ń gba ìjẹlẹ́nu wọn ni. Ó ń gba ìjẹlẹ́nu wọn ni. So they will hate Tinubu till the end. Kò sí nǹkan tó máa like Tinubu fún. Ẹ jẹ́ sọ fún yín ká má tara wa, and it is very common in the north. Nǹkan táwọn northerners yẹn ń ṣe jù gangan nìyẹn. Gbogbo màálù tí wọ́n ń gbé káàkiri yẹn, àwọn tó Fúlàní tó ń da màálù kiri, wọn kàn da màálù kiri lásán, wọ́n da màálù láti máa wá nǹkan ni. Olórí burúkú ló máa da màálù kiri. Wọ́n kò ṣe màálù gangan ní nǹkan. Màálù mélòó lẹ̀ ń tà? Ta ló ń ṣe? Ó ní nǹkan tó ń wá kiri. Kò ń ṣe pé you can't just be going round the bush. Ayé àtijọ́ nìyẹn, ayé àtijọ́ nìyẹn. Know what they are doing and they know what they are plan and they have a strategy. So Yoruba must wake up as well, and we must strategize, have our own strategy, so that nobody will just come overnight and run us down. A gbọ́dọ̀ dìde. Kò ń ṣe pé ká máa, a gbọ́dọ̀ dìde ká dẹ̀ mọ nǹkan tá à ń ṣe.
Ṣé mọ̀ pé nínú igbó Ọ̀yọ́ yẹn sí làwọn NDLEA wọ́n lọ kó àwọn Mexicans tí wọ́n ń ṣe oògùn olóró. That same igbó Ọ̀yọ́, that same Ọ̀yọ́ gangan gangan, àwọn Mexicans ti dé síbẹ̀. Wọ́n dárúkọ capacity ẹ̀hún company tí wọ́n dá sínú igbó jìgùnjìgùn Ọ̀yọ́ yẹn. Àwọn drug lord wọ́n ti wọlé sínú Ọ̀yọ́. Ó ti di ẹ̀kejì abẹ́ẹ̀kẹta tó máa mú wọn nísìn. Wọ́n nìkan over kíní kan billion dollars.
Ẹ kú iṣẹ́ o, ìyá mi Yorùbá wuyì.
Ni wọ́n fi establish company yẹn sínú igbó Ọ̀yọ́. Ọdún máa kan wọ́n gbogbo wa gbogbo wa lọ́jọ́ kan, kíyàn kan sùn báyìí lójú kan lóru báyìí, wọ́n dẹ̀ pa anybody.
Ẹ kú iṣẹ́ o, ìyá mi Yorùbá wuyì.
Ẹ ṣeun sà, bá wa gbóhùn sókè sà.
Kò ní bàjẹ́ fún yín láéláé. Àdúrà tí mi máa ń kọ́kọ́ ń ṣe tí n bá fẹ́ bá yín sọ̀rọ̀ nìyẹn.
Àṣẹ, àṣẹ.
Kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fáwọn ọmọ yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Kò ní bàjẹ́ fún yín sẹ́, àní kò tún ní bàjẹ́ fáwọn ọmọ yín àtàrọ́mọdọ́mọdọ́mọ yín.
Àṣẹ, àṣẹ. Ẹ bá mi ṣàṣẹ tẹ bá nífẹ̀ẹ́ mi.
Bí mo ṣe ṣe yìí ló máa rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn bàbá onílàákàyè àtàwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ tí ààyè ò mú wọn, táàyè ò, tí opportunity yẹn ò gbé wọn wọlé láti sọ̀rọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Torí lórí prógrámù yín, ọlọ́pọlọ pípé pọ̀ jáǹtìrẹrẹ.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ọlọ́pọlọ pípé wọ́n pọ̀ jáǹtìrẹrẹ.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú lẹ́yìn, bí mo ṣe àdúrà tí mo ṣe fún yín, kó máa bá gbogbo wọn àtàwọn àrọ́mọdọ́mọ wọn.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Torí kò sí wọn ṣẹ́ ní gbogbo nǹkan tí ẹ̀rọ kan fẹ́ ká pọ̀ ká sọ̀rọ̀ ni oníkálukú ti mú solution wá. Látara àdúrà tí mo wá ṣe fún yín, bàbá tó bí yín, nǹkan dáadáa lọ́lọ́run fi yín wọ́n ṣe lọ́ fi yín ṣe fún wọn. Iṣẹ́ wọn ni ò bàjẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Màmá tó bí yín, nǹkan dáadáa lọ́lọ́run fi yín ṣe fún wọn, iṣẹ́ wọn ni ò bàjẹ́. Mo fi máa ń ṣàdúrà yẹn pé àníṣe yín ò ní bàjẹ́, ẹ̀yin gangan fúnra yín ò ní bàjẹ́.
Àṣẹ, àṣẹ o.
Lithium tá à ń sọ, odò Ọ̀yọ́ Park, kì í ṣe nìkan ni Ọlọ́run dé Adéọlá fún nílẹ̀ Yorùbá. Tìbútìro ilẹ̀ òtù òjìrè ní nǹkan ọ̀rọ̀ wà, lúùlù wà nù lẹ́rẹ́pẹ́tẹ́.
Káì káì. À ń gbọ́ yín sà.
Látara àdúrà yín náà ni, látara àdúrà yín lèmi ti fẹ́ sọ nǹkan. Ẹni tó bá létí kó gbọ́ nǹkan tèmi dẹ̀ ń sọ, lèmi máa tẹnu mọ́. Ìjà ń bọ̀ kọ́, ìjà ti wà nulẹ̀.
Adágún.
Kó ní kálukú múra bẹ́ẹ̀ ṣe máa ń pariwo fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ká lọ dira. Kò ní ìdí kọ́sẹ̀ ń kéde fẹ́nibọ̀dì mọ́.
Hey.
Ṣèbí káwọn yẹn kàn pull trigger kan bẹ̀rẹ̀ pé àwọn ti declare war ni.
Ah, ẹ má jà.
Ṣáwa làwọn, ẹ má bínú mà, ẹ má bínú mà. Gbogbo lithium tá à ń pariwo lénìí, gold Iléṣà tá à ń pariwo lánàá, epo tó wà lẹ́kọ̀ọ́ tá à ń pariwo lénìí, àwọn bàbá wa Balógun Ọdẹ́rìn lọ, tí wọ́n bá wo àwòdànù íńtánẹ́ẹ̀tì kò sí lásìkò tiwọn, gbogbo wọn sora wọn lóṣooṣù ọwọ́, wọn dira gidi, wọn ní pé irọ́ ẹ lè gbélé wọ bí kan ọ̀dẹ́ rí gbé wọ bí. Àwọn ẹ̀mí lọ́ngbà náà, àwọn ẹ̀mí lọ́ngbà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn alágbára Ògèdèngbé, Agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà, gbogbo wọn ni wọ́n níṣẹ́ takuntakun náà námì táwa wá délé ní tá a sọ pé ọmọ Yorùbá, ọmọ Oòduà ni wá, ọmọ Yorùbá ni wá, ṣáà fẹ́ kí lè bàbá wa parun ni.
Eh, Ògúndé.
Kí ni ká ti sọ ìtàn àwọn bàbá wa Ṣódẹkẹ́? Ṣé ọ̀pẹ̀ Ìjàyè la fẹ́ ránṣẹ́ sí ni? Kò ní bàjẹ́ fún wa o tá a bá lè lajúlẹ̀. Gbogbo à ń ṣàtótónu, èmi ò sọ pé ká má ṣàtótónu o, ṣùgbọ́n ẹ jẹ́ ká dira wa lóṣooṣù, ká dira gidi. Àjọ ń jẹ, àjọ ń sùn, àjọ ń jí ni. Ṣẹ̀rí ti Ṣèyí Mákindé, àwọn ọmọ ọlọ́mọ tó tilẹ̀kùn mọ́ sínú igbó tí yóò wá solution kó tó máa jáde, ṣèbó náà bímọ.
Ọkàn àwọn èèyàn le, ọkàn àwọn èèyàn le.
Ó dẹ̀ máa òun ò dẹ̀ ní bá yín bẹ́ẹ̀ bú, kò ní bá yín pariwo, silent killer ni.
Ṣèyí Mákindé ò ní sọ̀rọ̀.
Kò ní sọ nǹkan kan, kò ní sọ pín. Àmọ́ kò ju Elédùmarè lọ, kò dẹ̀ ju àwọn alálẹ̀ lọ. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló máa gbẹ̀dá là.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn bàbá kọ̀ọ̀kan tá a máa ṣépè fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńgbà tá a ṣe bẹ̀rẹ̀ tára wa ń gbóná sódì sódì là ń ṣépè fún wọn. Iṣẹ́ ọwọ́ oníkálukú ló máa ṣépè fún wọn.
Máa ṣépè fún.
Èyí tó bá fẹ́ gbàdúrà, iṣẹ́ ọwọ́ wọn ló máa ṣàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa tá a jọ̀dọ̀ ní ká jígìrì ká má sùn. Gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú, wọ́n ti mú solution wá o. Ẹni tó bá ní kò sọ̀rọ̀ ńbẹ̀, kájọ dúró, kájọ máa wòran ojú rèé, ìran rèé. Ìyá mi, kò ní burú fún yín, kò ní burú fún gbogbo wa. Ire o.
Ah, bàbá yìí kódà bàbá yìí wọ́n kàn shock mi ni, wọ́n kàn shock mi ni. Ẹ̀yin Yorùbá Wuyi fan, ẹ̀ kàn déédéé wọlé, ẹ̀ dẹ̀ shock, ẹ̀ shock olúwẹ̀ gbàm. Bí tẹ́ ti máa ń rí àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, Ọlọ́run ló mọ̀ o. Ọ̀rọ̀ bàbá yìí tí kò move yìí, ó move ara mi báyìí, ara mi ṣe. Ẹ bá wa gbóhùn sókè. Ah, ọmọ ogun ti dé, ọmọ yẹn ká ogun o. Ẹ bá wa gbóhùn sókè.
Àmì, ẹ kú iṣẹ́ o. Àti akálò màá sì kí yín bẹ́ẹ̀. Àkálò tí ló ń sọ̀rọ̀, ẹ má bínú.
Akálòlò tù, ẹ bá wa gbóhùn sókè sà.
Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mú kínní yẹn, mo fẹ́ ká wò ní ọ̀nà ìbúrú míì mà. Bẹ̀ka síwájú, màá ní ẹjọ́ máa bẹ́ gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá gidi ní ọmọ Yorùbá òtítọ́, ká máa gbàdúrà fún olóyè Sunday Igboho. Agbára yóò ní ká o.
Àṣẹ.
Agbára ọ̀tá ò ní ká.
Àṣẹ, àṣẹ.
Ohunkóhun tó bá yẹ ṣe, Ọlọ́run máa fún ní ọgbọ́n àtìmọ́ láti ṣe. Nítorí lórí ìgbà kọ̀ọ̀kan kan o, ní ìlú ẹkùn o, Torí àwọn kan fún àfẹ́ kan máa fẹ́ baṣẹ́ ọ̀tá ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run á tú àṣírí wọn.
Àṣẹ o.
Gbogbo nǹkan tí Ọlọ́run máa tú àṣírí wọn ni.
Àṣẹ.
Agbára yóò ní kẹ́yìn náà o.
Àṣẹ, àṣẹ.
Òun lágbára Ọlọ́run.
Àti gbogbo àwọn olólùfẹ́ mi náà o. Àṣẹ, àṣẹ.
Bọ̀dá Àdìsá mi kejì, Ọlọ́run máa bá mi dá wọn sí.
Àṣẹ, àṣẹ o. Fàájì bọ̀dá Àdìsá.
Ṣe rí bí ṣe Mákindé tó ń sọ, wọ́n ń dáná sí nídìí ni o. Wọ́n ń dáná sí nídìí ni. Bẹ́ẹ̀ kò lè yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí politics ẹ bọ̀ tí politics náà fi kíní yìí ṣe. Àwọn bàbá mi tó sọ̀rọ̀ ṣáájú, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, kò sí àkódànù ń bẹ́ o. Bẹ̀tẹ̀ bá wò ọ̀rọ̀ yìí mà, mo fẹ́ kí a tún tún rò báyìí bí mo fẹ́ sọ yìí.
Ok, à ń gbọ́ yín sà.
Ṣe mọ̀ ẹ́ pé Ṣèyí Mákindé fúnra rẹ̀ ṣe eyín òun presidency.
Presidency.
Ó kù a week fún kíní campaign or something like that, òun ni wọ́n kó àwọn ọmọ yẹn lọ láti da plan ní ẹ mọ̀ ṣe politician o.
No. Opinion tí ẹ mọ̀ pé page Yorùbá wù, everybody ló fi opinion tí ẹ fún wa lópinion tí mò ń wo comment section. À ń gbọ́ yín sà.
Ńgbà tí wọ́n da plan ẹ̀rù nísìnyí, then ẹnìkan tó dìde ní Ọ̀yọ́ State, ó lóun náà fẹ́ di government, I mean governor, Which Hamzat or something, Hamzat.
Governor.
Ṣe é pé Ṣèyí Mákindé, wọ́n láti fogun mọ́ Hamzat.
Hamzat.
Àwọn tó wà ní APC, wọ́n láti fogun mọ́ Ṣèyí Mákindé. Kíní ẹ̀ round ni o, but nǹkan tó bẹ̀rù jù ní pé mo fẹ́ bẹ gbogbo wa ká máa gbàdúrà fún Sunday Igboho kó wà fi ṣe scapegoat. Agbára ọ̀tá ò ní ká.
Àṣẹ.
Mo ti sọ bí agbára ọ̀tá ò ní ká.
Àṣẹ.
Ẹ bá rántí pé Sunday Igboho fẹ́ wọ fẹ́ lọ fún Boko àwọn ìwà nugbó. Ṣèyí Mákindé kò gbọdọ̀ lọ. Ọ̀dọ̀ àtúntò sọ pé kò gbọdọ̀ lọ. Ṣé mo bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Because ọmọ ẹgbẹ́ tó bá lọ máa rí àwọn ẹ̀kọ́ plan tó fẹ́ ṣe fún campaign wọn, ó ti àfọ̀fítẹ́ẹ̀dì nìyẹn. Àwọn kan náà dẹ̀ tún wà tó yẹ pé wọ́n ń dìtẹ̀ olóyè Ìgbòho lórí ọ̀rọ̀ èrò ẹkùn. So máa bẹ̀ wá pé kẹjọ ká máa gbàdúrà fún olóyè Ìgbòho. Plan tó ń ṣe lórí political plan tó ń ṣe pé kó lè mú kó lè sọ di ọ̀dọ̀ Ọlọ́run, agbára Ọlọ́run ní fún wọn ṣe.
Àṣẹ.
Torí Yorùbá aláti dúró. Tábà wo Ìgbòho, tábà lè rúrú Ìgbòho méjì àbí mẹ́ta sí nílùú ní ọ̀dà Yorùbá yìí, àbọ̀ lọ́wọ́ wọn. Àbọ̀ lọ́wọ́ wọn. A lot of things is going on lábẹ́lẹ̀ mà.
Bàbá wa, mo ẹnìkan sọ wípé òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ gidi ni bàbá mi yìí ń sọ o, màmá mi Yorùbá wuyì. Then àwọn kan sọ wípé no, no, no. Èmi náà wá ń bi yín sà, tó bá yẹ pé tó pé Ṣèyí Mákindé fẹ́ declare presidency, kí lorúkọ ẹ̀ ni wọ́n ṣe kó àwọn ọmọ yẹn sí lọ́rùn. Ṣèyí Mákindé yẹn gangan ló yẹ kó jẹ́ kó lóye Sunday Igboho lọ kó àwọn ọmọ yẹn wá náà. Tó yẹ pé lóòótọ́, tó yẹ pé àwọn yẹn náà kọ́ ọmọ sí, tó yẹ pé wọ́n kọ́ ọmọ sí lọ́rùn lóòótọ́, ó yẹ kóun lè jẹ́ kí olóyè lọ kó àwọn ọmọ yẹn wá. Àbí ẹ̀yin èèyàn mi, àbí kílẹ̀ rò pẹ̀lú question tí mo béèrè? À ń gbọ́ yín sà.
Because ẹ jẹ́ kí n dá yín lóhùn ẹ̀ mà. They want Oyo State to be APC, but Oyo State is not APC. And now, ṣe mọ̀ pé Hamzat òun náà dìde, ó gbé báyìí tiẹ̀ jáde, and àwọn tí Ṣèyí Mákindé múlẹ̀, kò sẹ́ni tó lè nu Hamzat nínú wọn, wọ́n bọ́ ṣe mọ̀. So the best bet is to create problem for Ṣèyí Mákindé.
Hamzat.
Ṣèyí Mákindé.
No.
Then
Ṣèyí Mákindé, ẹni Ṣèyí Mákindé created problem for Hamzat and APC created problem for Ṣèyí Mákindé. But ìgbà tí Ṣèyí Mákindé wá rí ẹni tí ó fẹ́ lọ gbà àwọn ọmọ yẹn, that's problem tó ń gbé lóhùn lórí burden tó ń gbé lé lórí.
That is it.
Ṣèyí Mákindé lẹ́ni tó fẹ́ lọ bá wọn gbé burden yẹn kúrò, and Ṣèyí Mákindé is saying no. How? Why? Ẹ láyé wa.
Ṣèyí Mákindé tẹ́lẹ̀ gba ti olóyè ẹ̀yẹ kẹfọ̀n ẹ̀ dájú.
Ẹ Ṣèyí Mákindé kò gbà tó lóye, ok.
Kò gbà tó lóyè. Gbogbo ẹni ìmìíràn sọ yẹn, kò gbà tí bàbá ẹ̀mọ́ Olúbàdàn.
Ok, kò gbà t'Aláàfin Ọ̀yọ́ náà.
Bàbá aláṣẹ bá wọn yẹn, they are all APC. So for them to know pé òun lòun sì wà ń bẹ̀ ló sì yẹn, and àwọn tó wà lókè kẹ́kẹ́ lọ́fẹ̀ẹ́ fún ọmọ wọn fẹ́ show òun náà pé you have to come down to our level.
But bàbá wa, ẹ tí gbà, ẹ tí dáhùn question tá à ń sọ now nísìn.
Yes, ma'am.
Bí ṣe wà yìí, ẹ ráṣọ tí mo wọ̀, ẹ pàṣẹ oníwò ni mo wọ̀. Oòrùn tó mú ní New York, oòrùn yẹn, màláìkà tó wà ní ìcháàjì oòrùn, ó ṣí oòrùn yẹn kalẹ̀ báyìí, ó dẹ̀ lọ sùn.
Bẹ́ẹ̀ náà ni Maryland.
Ó ti fẹ́ gbẹ̀mí lẹ́nu wa. Mo tan náà, mo tan èsì, mo tan gbẹ̀. Kéèyàn kan wá dé sí kó ní Yorùbá Wuyi o, bóun ṣe mú o, mo fẹ́ rọ òjò túra, òjò tó máa tutù, ó ń lé máa tutù, kí wọ́n á ní tó pé mi àti ẹ̀ ò ṣe, mi àti ẹ̀ ò kí ń sọ̀rọ̀, kí wọ́n á ní kó máa rọ̀ ládùúgbò òun tó mú tó àgbákò òun tó mú yìí. Tó bá yẹ pé lóòótọ́ àwọn kan ni wọ́n kó ọmọ yẹn sí Ṣèyí Mákindé lọ́rùn, Ṣèyí Mákindé wá rí solution láti ká àwọn ọmọ yẹn wá, why tí Ṣèyí Mákindé ò gbà? Ẹ kí n ka comment ní comment section. Ẹnìkan ní, "But why did Ṣèyí Mákindé voted APC presidential candidate for Tinubu? Remember, Ṣèyí Mákindé voted for APC." I believe nǹkan tó mi believe ni pé ó fi ṣe tọmọ Yorùbá, because he said Yorùbá ni mí tó ń bèrè question. Ẹnìkan ní so ó wá rí ìjẹ àwọn ọmọ ọlọ́mọ ní ìyá ní ìyá bí tó wá fi ń jẹ àwọn ọlọ́mọ níyà, àwọn tó wà nínú igbó yẹn nísìn. Tí mi bá jẹ́ ọmọ Ọ̀yọ́, mi lè dìbò fún Ṣèyí Mákindé.